Herbs mẹ́ta la padà gbé lọ. Yàtọ̀ sí 5 litres keg yẹn, a padà sí another 2.5 litres tó jẹ́ àgbo cancer pẹ̀lú ike kékeré mi. Oríṣi herbs mẹ́ta òun ni a gbé lọ fún wọn ní àná. So ìgbà tá a dẹ́kọ̀ọ́, àwọn èèyàn abáwọn èèyàn rẹpẹtẹ níbẹ̀ tí wọ́n wá pàdé wa. Mo fi àsìkò yìí kí Alhaji wa Aliatik, Alhaji wa Mutiunla Aliatik. Àwọn ni wọ́n lọ́lọ́run bá lò ní sábàbí tí a fi rí àwọn èèyàn wọn contact, tá a fi jọ ríra lẹ́yìn àná. So a ríra lánàá, bó tiẹ̀ já sí pé ríra wa pé àwọn hospital tó bá ti jẹ́ pé standard hospital, ẹ̀ kàn lè wọlé síbẹ̀ anyhow. Wọn àdè lè jẹ́ wọn allow, wọn à lè allow ká gbé recipe wọlé, ìyẹn àgbo. Ṣùgbọ́n Alhaji Sina, Mr Sina, Sina Ògògó, Mr Sina Ògògó, àwọn ni wọ́n dúró pẹ̀lú wọn. Àwọn náà dẹ̀ jáde sí wa, àwọn la deliver herbs yẹn fún. Ṣùgbọ́n torí pé herbs yẹn tóbi, wọ́n ní wọn lè allow ká gbé wọlé, torí hospital yẹn very standard hospital, kán dẹ̀ ní protocol. So àwọn tán tẹ̀lé mi lọ, tá a jọ lọ láti ilé lánàá, we are five in numbers. Àwọn mẹ́rin ni wọ́n tẹ̀lé mi lọ tá a jọ gbéra láti ilé. So ìgbà tá a débẹ̀, èmi nìkan, so driver mi pẹ̀lú ọmọ kéwù mi kan àti PA mi, so máì mi la fi jẹ́ mẹ́rin. So ẹni tó mú wa lọ, tó mú wa débẹ̀, so bẹ́gà, torí mi ò mọ bẹ̀, bẹ́gà lẹni ẹ ti wá pàdé wa. So ìgbà tá a ṣáà débẹ̀ lánàá, recipe tí mo gbé lọ́wọ́, ìyẹn àgbo tí a fẹ́ deliver fún wọn, wọn ló tóbi pé wọn ní gbà. Ìgbà tá a dé reception lóòótọ́, torí pé security ibẹ̀ yẹn tight gan, hospital yẹn security ibẹ̀ tight. Mi ò dídì fẹ́ dákọ̀ hospital yẹn ni káwọn èèyàn má bàa lọ máa constitute nuisance níbẹ̀. So mi ò fẹ́ dákọ̀ hospital. So security ibẹ̀ tight gan, o ò lè wọlé anyhow. Ẹni tí wọn bá fún l'appointment, ẹ ò ẹ̀ẹ́dẹ̀ lè pọ̀pọ̀ yẹ̀yẹ́ kẹ wá kẹ́yìn bíi mẹ́rin márùn-ún, ẹ̀ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ kẹlẹ́ fẹ́ lọ kíyàn lọ hospital, bọ́n sì máa ń ṣe ní àwọn public hospital rárá o. So kí la wá fẹ́ sí pẹ̀lú àgbo yìí? A ní láti deliver ẹ̀ fún wọn. Tí n bá dẹ̀ máa deliver àgbo fún yàn, mo ní láti kọ́kọ́ mu níbẹ̀ lójú ẹni yẹn kí n tó deliver àgbo, kí wọ́n lè mọ̀ pé àgbo tí mo gbé lọ́wọ́, tí mo fẹ́ fún ẹni ẹlẹ́ni mu, ọjẹ́ níwù, nǹkan kan mi ò sì ń bẹ̀ ju àgbo lọ. Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá nìyẹn. Ní táwọn bàbá wa bá fẹ́ fún yàn lò nílẹ̀ Yorùbá, wọ́n á lò ń bẹ̀ lójú. Tó bá jẹ́ kódà kó jẹ́ ẹbu, kó jẹ́ àgúnmu, àwọn bàbá wa máa bu díẹ̀ ń bẹ̀, wọ́n á bù sẹ́nu lójú ẹni tán fẹ́ fún lò. Báwọn bàbá wa ṣe máa ń ṣe nìyẹn. Tó bá jágbo, àwọn ni wọ́n á kọ́kọ́ bù ń bẹ̀ tí wọ́n á mú kán tó gbé fún ẹni tí wọ́n fẹ́ fún ní àgbo yẹn lò. So torí pé mo fẹ́ gbé àgbo yẹn ránṣẹ́ ni, kò sáyè fún mi. Àwọn tí mo fẹ́ ṣe pọ̀, kò sáyè fún mi rárá. Mo fẹ́ gbé ránṣẹ́ ni, ṣùgbọ́n látara ìmọ̀ràn lọ́tún lọ́sì pé n tí èèyàn jẹ láti Òṣogbo, because Òṣogbo lèmi wà, kí n tó send àgbo láti Òṣogbo lọ sékòó, kò sí tí ò ti lè ṣẹlẹ̀ sí àgbo yẹn lójú ọ̀nà kó tó dẹ́kọ̀ọ́, kọ́ lọ́ mọ́ mu wa ntẹ́ni ẹlẹ́ni. So àìsàn kan àánú la fẹ́ ṣe, ọlọ́mọdé aṣorí sí. So oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n pè mí pé, "Ah, Alhaji, ẹ gbé àgbo yìí lọ fúnra yín ni, ẹ gbé lọ fúnra yín ni, ẹ sí orí yẹn láti tán." Lọ́jọ́ kéde mi náà decide. So mo ní láti ra epo ₦100,000 sínú ọkọ̀. Tí n bá fẹ́ lọ sékòó pẹ̀lú Highlander, epo ₦100,000 ni màá lò. Mi ì dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹnì kankan. Owó tá a fi ṣe àgbo, mi ì béèrè lọ́wọ́ ẹnì kankan. Owó mọ́tò, owó transportation, mi ì béèrè lọ́wọ́ ẹnì kankan. So àwa náà ń ṣe léyìí torí ọjọ́ àti sàn titiwa náà ni, àti torí ọjọ́ ọ̀la titiwa náà, torí pé ẹni títí ẹ̀dí lè ní lárí, àmọ́ tí ẹni tó máa kàn lọ́la, kọ́lọ́ má jẹ́ kí aburú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. So mo drépo sínú ọkọ̀, mo gbéra, mo bẹ̀rẹ̀, mo tẹná tẹná dẹ́kọ̀ọ́, because Èkó ni ibi tí Alhaji wà. So gbàtà dẹ̀ débẹ̀ tán ní àlè gbé àgbo wọlé pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n wá mú wa tá a jẹ oríra. So wọ́n ní wọn lè gbà, àwọn àní gbà pé torí pé 5 litres kan, 2.5 litre kan, pẹ̀lú powder tó wà nínú bọ́tù kan àti omi àdúrà tá a fi sẹ́msẹ́m sí ẹyọ kan, bá a ṣe pack ẹ̀ nìyẹn. So ó tóbi, wọ́n ní wọn ní allow because it's not just hospital, just not just an ordinary hospital, very big and gigantic hospital. Hospital tó tóbi ni, tó dẹ̀ jẹ́ tán ní security.
Tán dẹ̀ ní equipment nínú Èkó. So báwo la ṣe wá fẹ́ ṣe? Àwa ṣẹ́ gbogbo àwọn àgbo yẹn díẹ̀ díẹ̀ sínú bottle water, àwa gbé sápò, mo kó sápò. A ṣẹ́ díẹ̀ díẹ̀ nínú àwọn àgbo yẹn, a ṣẹ́ díẹ̀ nínú 5 litres, mo ṣe sínú bottle. A ṣẹ́ díẹ̀ àwọn níṣojú àwọn èèyàn wọn náà la ṣe ń ṣe o. A ṣẹ́ díẹ̀ díẹ̀ nínú àwọn àgbo yẹn, mo wá gbé sápò. So èèyàn kan wá lead mi lọ sí inú wọ́ọ̀dù tí wọ́n wà. Kódà ká tó débẹ̀, kí ẹnu ọ̀nà báyìí, wọ́n fún mi ní tag tí mo gbọ́dọ̀ fi sáyà ká tó lè allow mi láti lè wọlé sí ọ̀dọ̀ wọn. So gbàtà dẹ̀ dọ́dọ̀ wọn, subhanallah, téèyàn bá jorí àwọn pẹ̀lú condition tí Alhaji wa Táíwò Ògògó wà, àdúrà ni wọ́n nídìí o. Ẹjá fàdúrà. Àgbo tá a gbé lọ fún wọn, a gbìyànjú ajé ni o, a gbìyànjú ẹ̀mí ni o, because stage 4 cancer, àwa náà a máa ti ń jẹ́ cancer o. Mo ń ṣe course mi lọ́wọ́ lẹ́kọ̀ọ́ presently. Kódà àdúgbò tí wọ́n wà yẹn, àdúgbò yẹn ni mo ti ń ṣe course, traditional medicine course. Àdúgbò tí lọ́jẹ́ kí n tètè mọ̀ bẹ́ẹ̀ bá a ṣe bá ṣe sọ pé àdúgbò báyìí báyìí báyìí, ah, side ibi tí mo ti ń ṣe course rè under Lagos State Government. So because I wanted to have my license, mo fẹ́ gba license, and by God's grace, by ending of this month ni màá gba license mi from Lagos State Government, because àdúgbò yẹn gangan ni mo ti ń ṣe course, the traditional medicine course. So ó jẹ́ kí n mọ hospital yẹn, because hospital yẹn ò jìnnà sí ibi tí mo ti ń ṣe traditional medicine course. So I know what stage cancer entails, stage 4 cancer. A fẹ́ gbìyànjú ní o, gbogbo ọmọ Nàìjíríà, a fẹ́ gbìyànjú ní o, ìgbìyànjú la fẹ́ ṣe o. Ṣe mọ̀ pé kò sí bí àìsàn tí ń ṣèyàn ṣe lè lágbára tó lágbára tó, á máa gbìyànjú náà ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹni tó gbé lọ sínú hospital kọ́ ló ń bọ̀ láàyè o. Bí àwọn hospital ṣe dára wọn lójú tí wọ́n believe pé herbal wà, herbal medicine wà tó lè tọ́jú, síbẹ̀síbẹ̀ àwọn àìsàn kan ń bẹ tó yẹ pé tán bá dá padà sílé tán ní ẹ lọ fẹsẹ̀ létọ̀, àwa là ń jẹ́sẹ̀ lé ọ̀dọ̀ wa náà ń gbé bọ̀. Àwọn àìsàn kan ń bẹ tó yẹ pé nígbà tán bá kọ́ lọ hospital, àwa tá a jẹ́ traditional medicine traditionalist, àwa la máa ń tẹ́wọ́ gbà. Nínú àánú Ọlọ́run, nígbà míì Ọlọ́run máa ń lò wá sábàbí, Ọlọ́run á máa lò wá sábàbí nínú àánú Ọlọ́run ni o, nínú mímọ̀ ṣe Ọlọ́run, torí pé àwọn àìsàn kan bẹ, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti lè fọwọ́ báyà pé dandan ó gbọ́dọ̀ lọ dandan. Ṣùgbọ́n we have to give that particular disease a trial. Èyí máa fún nǹkan ní trial ni, because likuli dáhì dáwà, likuli dáhì dáwà, gbogbo àìsàn pátá ló lóògùn. Ṣùgbọ́n nígbà tí àìsàn bá ṣẹ̀ṣẹ̀ wọlé sára nìyẹn, ẹ jẹ́ á sọ fact fúnra wa. Táìsàn bá ṣẹ̀ṣẹ̀ wọlé sára, tẹ́ ẹ bá tètè lo oògùn rẹ̀ sí, àìsàn yẹn ó rọrùn láti tètè kúrò nínú ara. Ṣùgbọ́n táìsàn bá ti spread, tó bá ti pọ̀ kọjá n tí agbára lè gbé, èèyàn máa fún un ní trial ni. Trial la fẹ́ fún un pẹ̀lú. Tó bá jẹ́ pé early stage ni, màá fi ọwọ́ gbáyà, ọwọ́ mẹ́wàá gbáyà. The only reason tí mo sọ pé mi ní gbowó ni pé a fẹ́ fún un ní trial ni. Àìsàn tí n bá ti rí pé ó ti wà deteriorate, ó ti wà complicated, mi ò kì í fẹ́ gbowó lórí irú àìsàn bẹ́ẹ̀. Màá fowó ara mi ṣiṣẹ́ fún àìsàn. Nǹkan ẹyọ kan tí ó jẹ́ kí n gbowó lórí ọ̀rọ̀ àìsàn wọn nìyẹn, torí pé mi ò ní fẹ́, torí pé mi gangan náà mọ̀ pé stage 4 cancer no be wàsá, trial ni a fẹ́ fún un ní trial. Nínú àánú Ọlọ́run, Ọlọ́run lè lò ní sábàbí. Látẹ̀kínátù mi ráhámátì láàyè, èèyàn kan òkè ń já kan níbi òkè Ọlọ́run. Kò sì sí tọ́lọ́run ọba ò lè ṣe, tọ́lọ́run ọba ò lè ṣe nǹkan kan. Èèyàn ò nígbàgbọ́ ni o. Téèyàn bá nígbàgbọ́ dáadáa, tọ́lọ́run lè ṣe ó kọjá òkú. Òkú ọlọ́jọ́ pípé, Ọlọ́run ọba jí, ọba tó ń jí òkú. So kí wá ní? So mo dé inú wọ́ọ̀dù tí Alhaji wa Taiwo Hassan wà, àríra. The first thing tí mo kọ́kọ́ ṣe ni pé mo ṣàdúrà fún wọn. Mo ṣàdúrà fún wọn bí mo ti kọ́kọ́ rí wọn, because omi fẹ́ jábọ́ lójú mi, omi fẹ́ jábọ́ lójú mi ní mo ṣe kọ́kọ́ bí mo ṣe rí wọn. Wàláhì, omi fẹ́ jábọ́ lójú mi pé, ah, Alhaji Taiwo Hassan, ah, àwọn náà wá wà nírú condition báyìí. Ah, subhanallah jala man la yamut. Dead alive. Stage 4 cancer is dead alive. Tẹ ẹni tí ó bá mọ tán pé stage 4 cancer is dead alive, bí ẹni tí wọ́n ti ka, tí wọ́n ti sọ fún pé kò ní àní àní lẹ́yìn káwọn family ọmọ múnú rẹ̀ dùn, kó o dẹ̀ máa retí ọjọ́ tí ọlọ́jọ́ máa dé. That is stage 4 cancer. Condition wọn ó critical níwọ̀nba o, mi ní sọ́jú báyẹn lọ o. Condition wọn critical níwọ̀nba. Àdúà Alhaji wa Taiwo Hassan, wọ́n nílò àdúrà gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá. Alhaji wa Taiwo Hassan Ògògó, wọ́n nílò àdúrà gbogbo ọmọ Nàìjíríà.
Yàtọ̀ sí pé a lọ deliver recipe fún wọn tí wọ́n á máa lò. Ẹ dákun, ẹ má jẹ́ àdákẹ́ láti máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ àdákẹ́, because sẹ́rí àwọn kankan kó tó di pé mi lọ gbé àgbo fún wọn. Tó bá jẹ́ pé ilé alágbo kan ni Alhaji Taiwo Hassan wà ni wọ́n kọ́kọ́ lọ, tí condition wọn fi wá kó tó critical tó bá yẹ, tó bá jẹ́ pé ọ̀dọ̀ ọ̀rú wa ìná kọ́kọ́ wà, kí condition wọn tó rí báyẹn, kí ni gbogbo ọmọ aráyé máa wí? Ní tí wọ́n máa sọ ní pé ilé alágbo tán gbé lọ ní, ọ̀dọ̀ alágbo tán gbé lọ ní, egbòogi tí ń lò ní, àgbo tí ń lò ní, ìtọ́ ọmọ aráyé ọmọ sọnù. Ṣùgbọ́n sẹ́wọ̀n pé kí ìsàgbò ni wọ́n fi bẹ̀rẹ̀ fún wọn? Chemotherapy ni wọ́n fi bẹ̀rẹ̀ fún Alhaji Taiwo Hassan o. Hospital náà fi bẹ̀rẹ̀ o, hospital náà fi bẹ̀rẹ̀ o. Lẹ́ẹ̀fì máa mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba alágbára. Gbogbo ẹ̀ tẹ́ ẹ máa condemn traditional medicine, ẹ má làgbo, ẹ má léwé, ẹ má àyèmáyé tó wà lọ hospital táwa ti treat. Mo fi àlùkùránì búra, èèyàn kan ní abroad, Aláàjì ni, mi ì fẹ́ dárúkọ ẹni yẹn because ẹni yẹn náà máa ń gbọ́ mi dáadáa. Wọ́n ti sọ fún ẹni yẹn lọ hospital ní US lẹ́ni yẹn wà. Wọ́n ti sọ fún Aláàjì pé kidney rẹ̀, wọ́n ti fún lọ́jọ́ tó máa kú. Wọ́n ti fún Aláàjì ní lọ́jọ́ tó máa kú. Aláàjì dẹ̀ pè mí pẹ̀lú ìpayà pé kí n dákun, àti Nàìjíríà ni mo ti bá ṣe kidney problem. Wọ́n ti fún Aláàjì ní ọjọ́ tó máa kú, kidney problem. Aláàjì yẹn lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́, lẹ́yìn ìgbà tèmi gangan kọ́kọ́ lo oògùn, torí oògùn kidney tí mo máa ṣe fún yàn, èmi ni mo kọ́kọ́ ní kidney problem, mo ní kidney issue. Ọlọ́run dẹ̀ lò fún mi ní sábàbí àgbà yẹn. Lẹ́yìn rẹ̀, Aláàjì yẹn ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe kidney fún. Mi tí ẹ̀ tí ì ṣe fún Don Richard. Wọ́n ti fún Aláàjì ní ọjọ́ tálájì máa kú. Aláàjì dẹ̀ pè mí, mo dẹ̀ bá wọn ṣe àgọmọ kidney yẹn, mo dẹ̀ bá wọn ṣe adẹ̀ ra omi àgbọn 5 litres. Mo lómi àgbọn 5 litres yìí àti gbé láti Nàìjíríà yọ wọ́n jù. Aláàjì ní òun ọ̀sánwó ẹ̀. Owó tá a fi send oògùn ẹ̀, omi àgbọn àti àgọmọ kidney yẹn, ó ju owó tá a fi ṣe lọ. Almost 420,000, twenty something thousand ni mo fi send omi àgbọn 5 litres ní DHL àti àgọmọ kidney. Aláàjì ń bẹ láyé lẹ́ni o. Aláàjì tán ti fún lọ́jọ́ tán ti ìjọ next kéde tí wọ́n fún Aláàjì appointment àfọ Aláàjì tán wọ́n rí, ah, you are still alive. Wọ́n ní tóyìnbó yẹn kọ́kọ́ sọ nìyẹn pé kí ni tó ń lò. Aláàjì ń bẹ láyé dè ní o, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. So mo ń sọ eléyìí láti pé gbogbo agbára Ọlọ́run ló ní, gbogbo agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ jákàn nípa pé bóyá stage 4 cancer, so Ọlọ́run kò sí tọ́lọ́run ọba ò lè ṣe. Reason yẹn tá a fi táwa náà fi ká fún un ní trial. At least ẹni tó sick tọ́dẹ̀ tí hospital sọ pé, tọ́ ti sọ pé 50-50 ni, àṣà ni máa wò níran, yóò Sáni tí ó máa lò, yóò Sáni tí ó máa lò. Àbí tó bá ti sọ fún yàn pé 50-50 ní nǹkan, ẹ̀ ní fún ní nǹkan kan mọ́. Kódà àwọn òyìnbó gọ́ọ̀mọ̀ àtògùn máa gọ́ọ̀tù máa fún ní drug, yóò tún lóògùn òyìnbó tá máa fún un lò títí tẹ́ni yóò fi pajúdé. So definitely àwọn náà tá jẹ́ traditionalist yìí, tá a bá láwọn nǹkan tá a lè fi support ẹni yẹn traditionally, kò sí tó ní ká má ṣe náà ó ká lọ gbé fún wọn, ká tó máa fi yẹn náà kan tó bá lò fún wọn. Reason yẹn táwa náà fi wò pé ká fún un ní trial, káwa náà ó ṣe àwọn nǹkan. So tó bá jẹ́ pé bíi stage 1, stage 2 ló wà ní, màá fọwọ́ gbáyà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, traditional medicine títí wa tá a fi ń tọ́jú cancer, á gbìyànjú, á bá wọn ṣe, ṣùgbọ́n màá gbowó, torí mo nígbàgbọ́ nínú rẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run máa ń lò sábàbí dáadáa. Ṣùgbọ́n tó bá ti anything tí n bá ti di pé ó ti wà complicated, mi ò kì í fẹ́ gbowó lórí ẹ̀, torí pé mi ò ní like situation tó yẹ pé ẹni yẹn ó lò nǹkan yẹn ò padà ní fẹ́ work, tí wọ́n á wá máa wò pé n tó gbé fún wa kò kúkú ṣiṣẹ́. Àwọn òdẹ̀ ní sọ pé condition yẹn ti critical kọjá ní téèyàn lè sọ pé òun fẹ́ dáwọ́lé lọ. So reason yẹn, èyí tó bá ti wà ní 50-50, mo máa ń fowó ara mi ṣiṣẹ́ lórí ẹ̀ ni. Màá fowó owó ara mi ni màá fi ṣiṣẹ́. Mi ò kì í béèrè. Ọmọ kékeré kan náà wọ́n gbé wá tó ní cancer of the bone, but ó ti wà critical. Ọmọ kékeré ni, ọmọ yòójú ọmọ 13 years lọ. Àwọn parents ẹ̀ wá lè lò ní màá gbà. Mo ní ká má worry, màá ti fún wọn lọ́fẹ̀ẹ́, because mo mọ̀ pé ó ti wà, ó ti under deterioration ní nǹkan yẹn wà. Ẹni tí èmi ò kì í like máa dákún nígbà ẹni tí mo ti rí pé tí mo ti mọ̀ pé ó ti wà náà wà lọ́ọ̀rẹ́dì, kí n tó wá dákún wàhálà rẹ̀, kí n tó wá ní kó lọ mú almost ₦400,000 wá, 320,000, mo tún dákún wàhálà rẹ̀ nínú àwọn. Mi ò kì í fẹ́ látún ti dákún wàhálà èèyàn. Ẹni tí mo ti mọ̀ pé kí n tó wá gbàdúrà owó yẹn, kékeré yọ wá má padà ṣiṣẹ́ fún ọmọ tí mo dẹ̀ mọ̀ pé 50-50 nìkan yẹn wà, èmi ṣe. Reason yẹn tí mo fi máa ń ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, torí ẹ̀ ló jẹ́ kí n gbé kíní yẹn lọ lọ́fẹ̀ẹ́ fún Alhaji Taiwo Hassan. So gba tí mo ṣàdúrà fún wọn tán nínú wọ́ọ̀dù tí wọ́n wà, so mo dẹ̀ àwọn herbs tí mo gbé lọ fún wọn, tí mo ní mo gbé sápò yẹn, mo gbé lẹ́yọ kọ̀ọ̀kan, mo ṣẹ́ sínú kọ́ọ̀pù, mo mú níbẹ̀ lójú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ sínú kọ́ọ̀pù, mo mú níbẹ̀ pé eléyìí àkótẹ́ máa lu lélẹ̀, àkótẹ́ máa lu lélẹ̀. So lẹ́yọ kọ̀ọ̀kan ni mo mú lójú wọn. So n tí mo gbé wá, n tó jẹ́ níhùn ni o.
Ní tí mo gbé fún lọ fún ní tó jẹ́ níwò ni. Mo dẹ̀ gbà ládùúrà pé àwọn herbs tá a kó lọ, kọ́lọ́ jẹ́ kán rí lò fún wọn, because ọ̀tọ̀ ni kí kán gbé kí ẹjẹ́ máa àdúrà làlájì wa Taiwo Hassan Ògògó. Wọ́n ní ìdí àdúrà gbogbo ọmọ Nàìjíríà. Ẹ dákun, wọ́n ní ìdí àdúrà ọmọ Nàìjíríà, wọ́n ní ìdí àdúrà gbogbo ọmọ Nàìjíríà gan gan, torí n tá a gbé lọ, kọ́lọ̀ jẹ́ lè lò ó, kọ́lọ̀ jẹ́ rí lò fún wọn, kọ́lọ̀ jẹ́ rí lò fún wọn. Ó ní rísìn tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ o, kọ́lọ̀ jẹ́ kán rí lò fún wọn, torí pé kò sí okun láti lè jẹun, kò sí okun láti lè lo nǹkan. Kọ́lọ̀ jẹ́ kán rí lò fún wọn. Ọ̀tọ̀ ní kéèyàn kí àwọn ẹ mọ̀ gbogbo nǹkan téèyàn ń lò yìí náà ló ní the strength láti lò. Ẹ mọ̀ ṣe tára bá ti ń ṣàìsàn, ẹnu máa kọ oúnjẹ, kódà ẹnu máa kọ omi mímu. Ẹnu máa, tára bá ti ń ṣàìsàn, ẹnu máa kọ omi mímu, ẹnu máa kọ oúnjẹ. A ṣàdúrà fún wọn, a dẹ̀ bẹ́lọ̀n fún wọn. Zemzem water tí mo tó jẹ́ number one, Zemzem water mo kọ́ mọ níbẹ̀ lánàá, torí mo gbé Zemzem water lọ́wọ́ tá a ṣe rúkìá sí nínú, tá a ti ṣàdúrà sí. Mo kọ́ mo ní oníkan kọ́ máa fún wọn lò. Lẹ́yìn rẹ̀, àgbo tó wà nínú 5 litres yẹn kan fún wọn lò. So láàárọ̀ àti lálẹ́, láàárọ̀ àti lálẹ́. So kí Ọlọ́run ọba kó bá wa lò ní sábàbí, kọ́lọ́run dákun bá wa fún wọn ní àlàáfíà, kọ́lọ́run dákun jẹ́ kẹ́mi wọn gùn, kọ́lọ́run dákun má jẹ́ kí wọ́n kánjú kú, kọ́lọ́run má jẹ́ kí wọ́n kánjú kú. Ẹ̀mí gígùn, àlàáfíà ara Alhaji wa Taiwo Hassan Ògògó, Ọlọ́run dákun, ẹ̀mí gígùn àti àlàáfíà ara, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn o, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn o, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Wọ́n nílò àdúrà gbogbo ọmọ Nàìjíríà. Stage 4 cancer. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ gbogbo àwa tí nírú challenge, torí challenges ni. Ẹ dákun, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò bí ojú lẹ́ẹ̀kan, once in a 6 months or once in a year, nínú ẹ̀ẹ̀kan lọ́dún tàbí lẹ́ẹ̀kan lóṣù 6. Ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ní ń bẹ nínú ara tọ́pọ̀lọpọ̀ ò notice tí ọ̀dẹ̀ mọ̀. Ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa. Èmi tẹ́ ẹ rí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àgbo cancer ń bẹ nínú ilé mi o. Ẹ wò ó ní yìí, àgbo cancer rí lọ́ọ̀kan yìí, ẹ jẹ́ n fi hàn yín. Àgbo cancer ní lọ́ọ̀kan yìí. Ẹ wo keg ọ̀kan yẹn, 5 litre keg tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, àgbo cancer tí mo gbé lọ fún Alhaji Ògògó ń ló wà nínú rẹ̀ tí mo máa ń mu láàárọ̀ lálẹ́. Mo mú dé stage yẹn ni. Ẹ jẹ́ n fi hàn. Kódà ó ṣeé ṣe kó kù ń bẹ̀ gan, ó ṣeé ṣe kó kù ń bẹ̀. So àgbo cancer nìyẹn, àgbo cancer. So òun lè mo ṣe máa ń mú àràárọ̀ ni mo máa ń mú. Ẹ máa ṣàyẹ̀wò ara. Má jẹ́ ó jẹ́ pé gbà tó bá tó ní, tó bá tó sick níwà tó máa lo oògùn. Àgbo, ẹ wò, àgbo cancer lélẹ́yìí tí mo ṣe sínú ilé, kò kí ń bàjẹ́. Àgbo cancer yìí kò kí ń bàjẹ́. Ìwọ náà lè ṣe sínú ilé tí wàá máa lò ó. Pàápàá jùlọ ìwọ tó bá ti rí traces sí pé nínú lineage yín, nínú bóyá mummy ẹ tàbí bàbá rẹ ti ní cancer rí, máa lo nǹkan cancer o. Má dúró dìgbà tó bá tó mú ẹ o, because genetics factor ń bẹ o. Ìwọ tó bá ti notice pé bóyá àìsàn kan ló pa bàbá tàbí màmá rẹ, ìwọ tó bá ti notice pé bóyá diabetes ló pa bàbá tàbí màmá rẹ, máa múra kí wọn náà má bàa ní diabetes, because ó ti wà nínú ìran yín nìyẹn, ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn parents yẹn nìyẹn. Ìwọ tó bá jẹ́ pé bóyá cancer ló pa ìkànnù bàbá àti màmá rẹ, múra kó má bàa jẹ́ pé ìwọ náà máa padà ní àìsàn yẹn lọ́jọ́ iwájú. Àwọn nǹkan tó bá lè máa lò tí wàá fi máa lé tracy àwọn nǹkan yẹn lọ, wàá máa lò ó. Ẹni ìwọ tó bá jẹ́ pé àìsàn kan ló pa bàbá tàbí màmá rẹ, tó wá tiẹ̀ múra lórí àìsàn tó bá ti pa bàbá èèyàn tàbí màmá èèyàn, irú àìsàn yẹn ó ṣeé ṣe kí irú àìsàn yẹn ó padà mú yẹn o. Ẹni tó bá jẹ́ pé BP yìí máa ń da àwọn òbí ẹ̀ láàmú, bóyá ìyá ni tàbí bàbá, òun náà lè padà ní BP yẹn o, torí pé egbò á máa tọ̀ràn. Tí àìsàn kan bá ti mú parent èèyàn, ìwọ tó jẹ́ ọmọ fún wọn, o ní láti múra dáadáa lórí àìsàn tó mú wọn yẹn, kí wọn náà má bàa ní. Tí wọn náà bá ti ń dé stage tàn dé yẹn, ó ṣeé ṣe kí wọn náà ní irú àìsàn yẹn o, torí pé ẹ̀jẹ̀ ni, inú ẹ̀jẹ̀ ló wà, inú ẹ̀jẹ̀ ló wà. So tẹ́ bá ti notice pé àìsàn kan ń ṣe àwọn parent yín, ìwọ ọmọ, tètè lọ múra lórí àìsàn yẹn. Gbogbo àwọn nǹkan tó lè máa lò tí àìsàn yẹn ò fi ní ṣe ẹ́, wàá tètè máa lò ó.
Wọ́n ní òkè àtòkèrè báyìí lolójú jíjìn tí máa ń mú ẹkún sun. So environmental factor sì máa ń fà á. Àìsàn yẹn lè má ṣe òbí èèyàn, ó lè má ṣe ìyá, kó má ṣe bàbá, ṣùgbọ́n àdúgbò téèyàn ń gbé ó lè fà á. Environmental factors a máa fà á káìsàn tí ó ṣe bàbá àti ìyá kó dìídì ṣe yàn. Tó bá dẹ̀ ti ṣe é, ó ti wà nú ẹ̀jẹ̀ nìyẹn. Àmọ́ téèyàn bá bí, ó ṣe é ṣe káwọn náà máa ní àìsàn yẹn. Mo ti rí ẹni tó jẹ́ pé àwọn òbí wọn máa ń ní BP, táwọn ọmọ náà dẹ̀ ti ní. Mo ti rí ẹni tó jẹ́ pé àwọn òbí wọn máa ń ní diabetes, táwọn ọmọ náà dẹ̀ ti ní, àwọn ọmọ náà ti ní. Kódà mo ti rí ẹni tó jẹ́ pé cancer ló pa màmá rẹ̀, tọmọ náà dẹ̀ tó ti ní lumps nínú ọyàn. So a ní láti múra dáadáa kọ́lọ́run ọba kó má fi àìsàn sí wa. Alhaji wa Taiwo Hassan Ògògó, ọmọ akúlódò, Ọlọ́run dákun jẹ́ kẹ́mi wọn gùn o. Àgbo cancer rè mo ṣe sílé, àìmọye àwọn àgúnmu bẹ́nu lé mi tí mo máa ń lò láràárọ̀. Àgúnmu rèé, ẹ wò, àgúnmu rèé tí mo mú kónú yàrá ni. Ẹ wò, omi àgbọn rèé, omi àgbọn rèé. So tí mo fi máa ń lo àwọn àgúnmu kọ̀ọ̀kan, àgúnmu kidney ni mo máa ń fún mi àgbọn yìí lò, àgúnmu kidney, ọlọ́mọdé àní kidney problem. So àwọn herbs tí mo rà láti China lélẹ́yìí. Àwọn herbs tí mo rà bọ̀ láti China òun lẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Àti China ni mo ti rà bọ̀, ẹni tí mo kó sínú yàrá, èmi náà ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Mo ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. So kọ́lọ́ má fi àìsàn sí wa, kọ́ má jẹ́ kí á ṣe àìsàn. Alhaji wa Taiwo Hassan Ògògó, kọ́lọ́ dákun bá wa fún wọn ní àlàáfíà, kọ́lọ́ jẹ́ kẹ́mi wọn ogun. So ẹni stroke bá ti ṣe àwọn òbí ẹ̀ rí, kó náà múra kó má bàa ní stroke lọ́jọ́ iwájú. So Ọlọ́run bá wọn ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Mi ò kì í sábà fi nọ́mbà sílẹ̀. So nọ́mbà tí mo pè lórí títí Alhaji wa Taiwo Hassan Ògògó gan, àwọn èèyàn ti fẹ́, fóònù mi ti fẹ́ fàya, message ti pọ̀ jù lórí ẹ̀. So ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ náà, a sì padà fi nọ́mbà sílẹ̀ náà ni, torí àwọn èèyàn nídìí ìkúnlọ́wọ́ wa. Àwa náà dẹ̀ gẹ́gẹ́ báwa náà ti nídìí help àwọn èèyàn, àá dẹ̀ mọ. So ntẹ́nìkan ò ní, ntẹ́nìkan ní ẹnìkan ò ní, ntáwà ní ẹlòmíì lè má ní, ntẹ́lòmíì náà ní àwa náà ò ní. So màá pe nọ́mbà mi, ẹni tó bá fẹ́ reach out sí wa, bóyá lórí àwọn àìsàn kan sí kejì, fún ìmọ̀ràn. Kódà ntẹ́lòmíì lè ṣe, a lè kọ pé kó lọ ṣe sílé báyìí, sílé báyìí, sílé báyìí, kó máa lò ó. Kì í ṣe dandan kẹ́ ẹ gbé ra yín wá sọ́dọ̀ wa, kì í ṣe dandan, kì í ṣe dandan. So kọ́lọ́wọ́n bá wọn máa fi àìsàn sí, but prevention is better than cure. Àìsàn tó bá ti di pé ẹ̀ẹ́dẹ̀jẹ̀, ká máa ṣàyẹ̀wò. Tó bá ti notice àwọn nǹkan kan láì dá nínú ara rẹ, tètè lọ ṣàyẹ̀wò. Ẹ má jẹ́ àmọ́ assume, assumption máa ń pààyàn ní. Ẹ má jẹ́ àmọ́ assume pé àbó lè jẹ́ nǹkan báyìí, àbó lè jẹ́ ó, tètè lọ sí test. Ẹ dákun, mo dẹ̀ wá, ẹ jẹ́ á tètè máa ṣàyẹ̀wò ara wa, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa at least once in 6 months, ẹ̀ẹ̀kan lóṣù 6, tàbí ó wá kéré tán, ó pẹ́ tán, ẹ̀ẹ̀kan lọ́dún. Ẹ jẹ́ á máa lọ ṣàyẹ̀wò. Owó yẹn wọ́n lóòótọ́, ṣùgbọ́n ìwà lálàáfíà wa ó ṣe kókó, ó sì wà very very important sí àwọn family àtàrà. Ìgbò àlàyé wa ó ṣe kókó. Tó o bá ní billions l'account, tó o bá lálàáfíà, my brother, ó ṣàṣílẹ̀ ni o, ó ṣàṣìdànù ni o. Ọlọ́run má jẹ́ àṣàṣìdànù o. Téèyàn bá ní billions l'account, tó o bá lálàáfíà, ó ṣàṣìdànù ni, because àwọn ẹni ẹlẹ́ni náà máa bẹ́ẹ̀ ná nínàkúnà. Ṣùgbọ́n tálàáfíà bá ti wà, gbà yẹn ni wà lè plan lórí gbogbo tó bá fẹ́ ṣe. Tálàáfíà yẹn lọ́wọ́ ayẹ ká rárá láre tó wáyẹ ká fọwọ́ yẹpẹrẹ mú rú àlàáfíà yẹn, kò yẹ o. Ẹ jẹ́ á múra o. Mọ́dẹ̀ dúró dègbà tó bá tó ṣàìsàn kó tó máa ṣe àwọn nǹkan tó máa lò sínú àgọ́ ara rẹ̀. Má wo owó lójú, má wo owó lójú. Táìsàn yẹn bá dé, owó lè má ka ipa owó tó kójọ yẹn, ipa rẹ̀ lè má ka àìsàn yẹn mọ́. Wọn nìkan lómi ò tọ́jú ara rẹ̀, yóò máa wowó lójú. Wọn nìkan wá fi 200,000 ṣe nǹkan tí ó máa lò sára tí ó fi lálàáfíà, yóò máa wowó lójú. Oh. So Ọlọ́run ní jẹ́ kí á ṣàìsàn. Alhaji wa Taiwo Hassan Ògògó, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ wà ní online, mo fẹ́ kájọ sí Suratu Fatiha kan fún wọn. Gbogbo ohun tá a gbé lọ fún wọn àti tánbà tó máa lò fún wọn nínú àtògùn òyìnbó, àtògùn ìbílẹ̀, Ọlọ́run dákun jẹ́ kó máa bá wọn lára mu o. Ọlọ́run jọ̀ọ́ bá wọn lára mu o. Ọlọ́run jọ̀ọ́ bá wọn lára mu. Jẹ́ kẹ́mi wọn gùn, jẹ́ kẹ́mi wọn gùn. Fatiha méjì fún wọn. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi lọ́wọ́ tẹ́lẹ̀ tí ń wá tipẹ́, ìwọ tó bá fẹ́ ní nọ́mbà mi lọ́wọ́ tó fẹ́, ẹ dákun, WhatsApp lè ní, ẹ má pè mí, ẹ fún mi ní message ní WhatsApp ní lórí 08036333313, 08036333313, 08036333313, 08036333313. Ìwọ tó o bá fẹ́ nídìí ìmọ̀ràn kan sí kejì lórí àìsàn tí ń ṣe é tàbí lórí àgọ́ ara rẹ, ẹ pè wá sórí nọ́mbà yẹn. A ní ṣàìsàn o. Gbogbo ẹni tó ń bẹ lórí àìsàn, Ọlọ́run dákun bá fún un lálàáfíà o. Àwa tá a ṣàìsàn, Olúwa má fàìsàn sí wa láéláé o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ṣe ń pack ọjà lọ́tún lọ́sì ẹ́, àwọn customer order ṣe é rí wọn ẹ́, no be ṣeré ṣeré o. Ẹ̀yin náà wá order títí yín, no be ṣeré ṣeré, no be ṣeré ṣeré. Kó lọ́lẹ̀ kó dowó mi ò ṣe kó gbà. Gbogbo àwọn ilé báyìí sí post office, àwọn cream làwọn ilé ẹ, customer order ní gbogbo àwọn ilé. Kílẹ̀ dúró dẹ̀ yín, mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin náà pè mí kẹ́ wá order títí yín, mi ò ṣe kó gbà. Bó bá jẹ́ ẹja lẹ́fẹ́ à, gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rẹ̀ ẹja ẹ̀ ní dààmú. Tẹ́ bá wo pálí ọjà ńláńlá méjèèjì tí mo pack yẹn, ẹ̀yin pé ẹja lè dín wà ń bẹ̀. Mo ní àwọn ẹja tó gbá ski, mo ní àwọn ẹja ọ̀bọ̀kún tó mú yes, mo ní àwọn ẹja àrọ̀ tó gbá ski, mo ní àwọn ẹja pala ọsàn tó gbá ski, mo ní àwọn ẹja abo tó gbá ski. Ọjà máa tó tún dé sí, ẹja míì tún bọ̀ lọ́nà, ẹja míì ó tuntun ti wà lọ́nà. Thailand fish ìyẹn wà lọ́nà báyìí, ìyẹn tiẹ̀ pọ̀ tó ń bọ̀, nítorí pé kí ni, is one of the fast fish tí mo ń rí tà, so mo bínú ṣí wọlé lọ́tẹ̀ yìí. Ìyẹn ń bọ̀ rẹpẹtẹ. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí ọjà, ẹ pè mí, mo wà available. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí èlùbọ́, kódà èmi gan ò ní èlùbọ́ tí mo lè jẹ́ ńlé mi. Ẹ̀bà àti sẹ̀mó mò ń jẹ kùrà àti pando. Mi ní èlùbọ́ kankan mọ́, àti tíṣu àti tọ̀gẹ̀dẹ̀ kò sí. Mi ò dẹ̀ lè rà lọ́dọ̀ àwọn alára tó ń tà. Gbogbo ìgbà ni mo máa ń sọ. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí fẹ́ èlùbọ́, ẹ má bínú, èlùbọ́ ti wà lọ́nà. Bí kò tẹ̀ lè dé lóṣù yìí náà, torí mo tún ti béèrè ọlọ́ṣìwà transit, kò lè dé lóṣù yìí, orí omi ló ń gbàbọ̀, so máa tó next month ending kó tó dé. Mo ṣáà nígbàgbọ́ ṣá pé as from October ẹ a máa bẹ̀rẹ̀ sí ní rélùbọ́ jẹ, àti èlùbọ́ ọ̀ṣun àti tọ̀gẹ̀dẹ̀ tó gbàsíkì, àtàwọn àwọn so many things, àtàwọn cassava fufu. Ah, ẹ má worry, ẹ jẹ́ kọjá yẹn dènà kó má ti dàbí ẹnu. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn nǹkan tó wà available sí èmi ní irú, edé, ẹ̀gúsí, ọ̀gbọ̀lọ̀, àtagúngún, Cameroon pepper, clove, àìdán àìdán wà, oyin original ó ti dé, àdí original, àdí èèyàn gidi ó ti wà, gbogbo ẹ̀, ọṣẹ dúdú ó wà, gbogbo nǹkan ló wà Lady K African Store. Orógbó ó wà, obìnrin kan là ní mọ́, orógbó wà, atare wà, atajọsí wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí, gbogbo ẹ̀ ló wà available. Bó dẹ̀ jẹ́ àwọn body cream náà ni tó máa jẹ́ kẹ́ glow, kẹ́ look fine dáadáa. Ẹ wò mí báyìí, no filter, gbogbo ẹ̀ ló wà níbí. Ojú òní tí wàá mi ní wá wá tì. Kúlíkúlí, ẹ wo kúlíkúlí tí mo load wọlé níjọ́ wo bí, thank God, níjọ́ tọ́jà yẹn dé, orí live program náà mo wà. Kúlíkúlí ti fẹ́ tán, kúlíkúlí ti fẹ́ tán. Kúlíkúlí 24 ló wà náà, àwọn ẹrù tí mo pack sílẹ̀ yẹn. Kúlíkúlí mi ó wà crunchy, kò dé lókùúta. Ọlọ́run gbọ́, kúlíkúlí tí ò ní òkúta. Kódà mo tún ti order, because àwọn tí mo bá kọ́ kúlíkúlí lọ́wọ́ wọn yìí, mo like kúlíkúlí wọn, no òkúta, kò ní òkúta, ó clean dáadáa, ó wà pa. Èyí tí mo máa ń tà tẹ́lẹ̀ náà, no òkúta, ṣùgbọ́n yẹn wọ́n, ṣùgbọ́n eléyìí báyìí ọ̀pọ̀ ni, eléyìí gbọ́pọ̀. Eléyìí tẹ́ máa rà ní $5, ó ní $10 ti bẹ̀ yẹn. Eléyìí gbọ́pọ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti rà nínú kúlíkúlí tí mo tà tẹ́lẹ̀ yìí, ẹ tẹ́ ẹ rà ní ẹ kínní, ẹ wá ra ilé, kẹ́ wá wò yàtọ̀ tó wà ńbẹ̀, kẹ́ tún wá wò ní jíjẹ, everything ó wà òkè. Ẹ mọ̀ kó tí o bá ṣe é ṣe kó lọ́ọ́ máa improve, lọ́ọ́ máa improve ní connection máa wá sí i. So mò ń improve sí pẹ̀lú àtìlẹyìn ẹ̀yin màmá mi àti bàbá mi. Bí mi ṣe kúrò lójú kan lù Canada yìí, ẹ connection business ń wọlé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ rà. Ẹ má wàá gbàgbé sales aṣọ. Gbogbo aṣọ tó wà ní store níbí báyìí, sales ní gbogbo ẹ̀ wà báyìí. Ọ̀pọ̀ gidi ní gbogbo aṣọ yẹn wà. Gbogbo ẹ̀yin tẹ́ like àdìrẹ, ẹ̀yin tẹ́ fẹ́ ra ṣẹ́rí báyìí, order ló ń wọlé. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àdìrẹ ready to wear, bó dẹ̀ jẹ́ tí ò tí ready to wear náà ni, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin mummy mi, ẹ pè mí, ẹ wá rajà. Ojú òní tì yín, mi ní wá yín tì. Ẹni fẹ́ ra pọ̀nmọ́ ó says I am lonely, says I sell food. Ah, máa lọ wá nǹkan tí màá ṣe sí. Ẹ wò Lọ́ fẹ́ rà yìí sìn, ó ṣe ìsìlá wọn fẹ́ rà. Ẹni food canteen ní Canada ń bíbá, ó ní kí wá supply òun pọ̀ mọ́ ṣẹ́ tí rí báyìí. Ara iṣẹ́ Ọlọ́run náà ni. Tí abájọ sọ́ọ̀sì kò easy àti gbé wọlé, kò easy. Eléyìí tó dé yìí sìn, 2 months ló lò. Kò ń ṣe by sea o, by air ni o. Ẹ wà tìgbà tí mo ti sọ pọ̀nmọ́ wa máa tó dé, ó máa tó dé, ó máa tó dé. Gbogbo ti last year mi padà rí gbé wọlé mọ́. Mo dá fún wọn Nàìjíríà, wọ́n jẹ́ ni kí tó ẹ̀ṣẹ̀ tó wá ṣe mí tí mo ẹ̀ṣẹ̀ rí gbé wọlé. Ẹ̀ lè wọ́n bínú mi ṣe dùn tó bí ọba gẹṣin inú mi báyìí, á máa lọ ní sìgí sìgí sìgí, but kò easy àti gbé wọlé. Owó gbígbé ẹ̀ ó lágbára, but yóò ní pé kí n má ṣe kí ni, kí n má ta dáadáa fún Yorùbá nation. No going back. Yorùbá nation, no going back. Àwọn tí ò Yorùbá nation, àwọn ló máa forí kó àwọn lọ́wọ́n, but Yorùbá nation, ọ̀pọ̀ ló bá dé. Yes, ṣẹ́rí báyìí, Yorùbá nation, ọ̀pọ̀ ló bá dé. So gbogbo ẹ̀yin tẹ́ bá need, ẹ gbá mi láago. Ṣẹ́rí báyìí, ó ní $135 lẹ́ni ìfẹ́ rà báyìí sí tó ń bí wípé mélòó ni màá fún òun ní 135. So ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ mo ti post ẹ sínú àwọn group chat because pọ̀nmọ́ yẹn pọ̀. Mo ti post ẹ sí gbogbo àwọn Nigeria in meeting ní Nigeria in Canada group tí mo wà. So from there, people were just sending order because pọ̀nmọ́ jẹ́ nǹkan kan tó jẹ́ pé, ah, ẹni tó bá rí gbé wọlé, wọ́n máa ń bò ó ni, but wọ́n máa ń ṣàrògó, wọn ò ní fẹ́ rà lówó gidi. Ohun tó wà ń bẹ̀ náà nìyẹn. So ẹ wá, ẹ̀yin tí ìyá mi, bàbá mi tẹ́ gbé mi débi tí mo dé, ẹ tètè wá ra títí yín bẹ̀ kó tó tán. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣé gan. Ẹ má dẹ̀ gbàgbé spiritual items, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ ìyọ́nú. Ẹ máa yọ́nú sí mi, ẹ máa bá mi dòwò pọ̀, ẹ máa wò mí ṣe láàánú. Gbogbo ẹ̀ náà wà available o. Gbogbo lòwò Lady K African Store, àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe àwọn wig, ẹ má torí pé mo kóhun tèmi o. Ẹ má torí pé mo kóhun o, kí á wò pé, ah ah, Lady K kóhun ẹ, ohun tó rọ̀ Canada gbà ní. Gbogbo ẹ̀ tẹ́ bá nídìí wig, ẹ gbá mi láago. Ojú òní tí mi ní wáyé tí ẹ bá mi share ètò, ẹ bá mi like, ẹ bá mi comment. Ire o.